Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa ti sọ̀rọ̀, wọn ti tú àṣírí lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta àti bí ètò ààbò bó ṣe fẹ́ dàrú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì tún tú àṣírí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀kan pàtàkì lára àwọn nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹni tó ti jẹ́ olùdíje wọn fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2019, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, tí wọ́n sì tún tú àṣírí lórí ẹ̀ wípé ètò ààbò ó ti fẹ́ dàrú mọ́ ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí o, àti wípé kí gómìnà kó tètè jí gìrì, kó tètè mú iṣẹ́ ṣe lórí bí nǹkan bí ó ṣe ń dàrú mọ́ lórí àti bí omi bó ṣe ti fẹ́ tẹ̀yìn wọ ìgbín ẹ̀ lẹ́nu. Ẹ rántí pé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹfà ọdún yìí, the 3rd of June 2026, ìní àwọn ajínigbé ìní wọ́n lọ dá àbúrò Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì torúkọ ẹ̀ jẹ́ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul ni wọ́n lọ dá lọ́nà lásìkò tó ń kó àwọn ìbejì ẹ̀ tí wọ́n ń jẹ́ Peter àti Paul, tó ń kó wọn lọ sí iléèwé. Ní ojú ọ̀nà lágbègbè Ring Road ni wọ́n ti dá Bùsáyọ̀ lọ́nà, tí wọ́n sì jí òun àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n jí wọn gbé lọ, tó jẹ́ pé títí di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, ẹni wọn kò tí ì rí Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul àti àwọn ìbejì ẹ̀ ni wọn kò tí ì rí gbà sílẹ̀. Ọ̀rọ̀ ìlú mà di ariwo ńlá káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn ìní àwọn Fúlàní ajínigbé tó ń pè ní bandits iná ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti ọ̀pọ̀ olùkọ́ gbé, ìyẹn iléèwé Baptist Nursery and Primary School, iléèwé Community Grammar School àti iléèwé Early Primary School. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bíṣẹ̀lẹ̀ àbúrò Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ṣe wá ṣẹlẹ̀ ìní ariwo wá sọ, táwọn èèyàn sọ pé kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gan. Eléyìí wá ní ẹgbẹ́ òṣèlú APC ìní wọ́n sọ̀rọ̀ lé lórí tán tú àṣírí síta lé lórí nínú àtẹ̀jáde tí alukoro ìyan agbẹnusọ ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé Sádàrẹ, tó fi síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ iná ti jẹ́ kó dìímọ̀ pé ètò ààbò ó ti fẹ́ dàrú mọ́ Mákindé lórí báyìí o. Wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ti ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní àìmọye ìṣẹ̀lẹ̀ ìjínigbé ló ti ń ṣẹlẹ̀ látọdún tó kọjá lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní síta àwọn tó ń jí gbé lókè Ògùn ní ká sọ ni, wọ́n ní tàbí àwọn òṣìṣẹ́ iléèwé tí wọ́n ti ń ṣe ìwádìí nípa ọ̀rọ̀ kòkó, èyí Cocoa Research Institute tó wà ní Ìbàdàn ní ìdí ayùn rẹ̀ tó ti ń jí èèyàn kó. Ó ní àbí tí olóyè ẹgbẹ́ òṣèlú APC kan tí ó ń jẹ́ Wálé Orí Adé tán jí gbé lágbègbè Challenge ní ìlú Ìbàdàn ní oṣù díẹ̀ sẹ́yìn. Oníṣòwò ní káwọn sọ ni olélè ti fi hàn wípé ètò ààbò ó ti ń dàrú mọ́ Mákindé lórí. Wọ́n ní dípò ọ̀rọ̀ òṣèlú tí Mákindé ń bá kiri tó ń ṣe àkọkiri, wọ́n ní kó fò sókè, kó bọ́lẹ̀ lórí ẹṣin aáyán tó ń gùn, kó sì béèrè fún ìrànlọ́wọ́ bí agbára ò bá ká ètò ààbò mọ́, nítorí pé ọ̀rọ̀ ó ti fẹ́ máa yíwọ́ pátápátá báyìí.